Face TV wòsùwòbí.
Ẹ̀yin tẹ̀lé wòs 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 CDQ CDQ CDQ. Ọlọ́dà bíi pé yahoo ló máa ń ṣe. Ọlọ́tún lè ní tàbí àṣàṣẹ. Ọmọ Ibo ló wá kó ṣe. Vanessa, Vanessa, wọ́n ló ló ṣe ní ẹ Vanessa. Yes, tonight is your but. If you know you a diva, follow me to the ginger. Ìbàdàn olóṣèlú àkájọ. Ṣé bá di ló tó yìí? Ọlọ́run á jẹ́ kẹ́yẹ ọmọ ẹ̀ máa ń bàdàn yìí. Ó yá gbé síbí kúpẹ́kúpẹ́ ní. Tó bá fẹ́ kí n ná ẹ lówó, ara ṣe ìbárabà. A B C D E. Bílẹ̀. A B C D E. Wò ó sórí. A B C D E. Ẹ tẹ̀lé kí ló ṣẹlẹ̀ àwọn mẹ́rin náà. Let's go. Yébàràbà. Wò ó sórí. Yébòròbò. Ó ṣe. Yébàràbà. Wò ó sórí. Fẹ́mi Sọ́là. Wò ẹ àtijọ́. Yébòròbò. Wò ó sórí. Yébàràbà. Àtijọ́. Yébàràbà. Ọdún lájẹ́ kílẹ̀. Wọ́n ní ẹni wẹ́jú lẹ́rù bá. Mami kílẹ̀ kọ́ yín tẹ́fẹ́ bẹ́ẹ̀ ní kúkú bá. Ṣáà sísọ ní wéke. Ọmọ ilé ní mi ayé pé mi ló sùn bá. Láti mi ò bẹ̀rẹ̀ sílé. Kí ló ṣàtọ̀ dẹ̀ bẹ̀rù láti ní àwọn olùkọ́. Kàmá lọ́lé yàwó bí. Síbi kàmá lọ́wọ́ bí. Masaka bá mi mú ṣẹlẹ̀ láti sàlẹ̀ káwá yẹ wọ́n kó tán bí.
Sẹ́bàrà lọ́mọ yẹn má lọ cross ẹ̀ kó má lọ lu má.
Wọ́n bí ẹ̀.
Wọ́n bẹ fọlá bàtà wọ́n yà kéésì wọn mọ̀ pọ̀ mọ́ ńlá.
Ọlọ́run èyí tó jọ ẹ̀kọ́ ṣe lóní ṣókí. Sílẹ̀! Yébàràbà! Wọ́n sọrí! Yébàràbò! Wọ́n ṣe! Yébàràbà! Fẹ́mi Sọ́là! Wọ́n sọrí! Hold it, hold it, hold it, hold it. Have I told you I'm feeling your body? Your body move my sense. Of what profit shall it be? Where body is somebody and still left to nobody. That is to say, I don't know me túmọ̀. Máa yá mi wérí, máa fún mi break túmọ̀. Jẹ́ kí n lànà síbẹ̀ pẹ̀lú kùmọ̀ tó bá fi kó bá bá wá sí i. Yé láyé o, ee láyé o, títí láyé láyé o, èmi fẹ́ lówó láyé o, ẹ tẹ́lẹ̀ láyé o, ee láyé o, títí láyé láyé o, èmi fẹ́ lọ́lá láyé o. Ẹ wá ní ṣèjọ́ ló máa jó. Yeah. I go by the name Sticky from Lagos, Nigeria. Femi Solar, are you here? Let's go, Okoro, everybody. Yebaraba, Oya Ibadi lórí. Yeborobo, Ṣọgbọ́n dání. Yebaraba, Ọkọ̀ àwọn wálé. Let's go, let's go, let's go, let's go now. Ose, Yebaraba, Woswobi, Yeborobo, láyé o, ee láyé o, títí láyé láyé o, èmi fẹ́. Listen, mo ti kọ́ mi bí Ronaldo, àwọn ẹlẹ́ṣẹ̀ tiwa, àfúnwọlé Ronaldo, àwọn ẹgbẹ́ tí mo fi kí jọ lápá sọ́jà ilẹ̀ sálásáyé. Yẹ́yẹ́, òkúlu ọ̀pọ̀pọ̀, ṣùgbọ́n olúkú ọ̀pọ̀pọ̀, láti náà lọ́dún kan dúró kọ́kọ́ sọ́tà náà kọ́ lọ bẹ́ẹ̀. Àbátọ́jú àfihàn your body move my sense in this. Ọmọ kan fẹ́ ṣáde bí, everybody need somebody. Àbí sọ̀sẹ̀ ẹ̀rọ yóò ní súnmọ̀, ẹ̀yà mi wẹ́rẹ̀ máa fún mi pẹ́ súnmọ̀, jẹ́ kí n lànà síbẹ̀ pẹ̀lú kúmọ̀. Láyé o, láyé o, títí láyé láyé o, èmi fẹ́ lówó Thank you very much. God bless you. God bless you. Small doctor.
Face TV wòsùwòbí.